Ó ti kó òfin já. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní pé he has fulfilled the entire law. Ó ti kó òfin já. Nítorí náà, wípé ọ̀rọ̀ ìwà mímọ́ ni o, ọ̀rọ̀ má ṣe léyìí ni o, má ṣe tọ̀ ni o, tá a bá sáà ti rìn nínú ìfẹ́, a nílò láti rántí àwọn nǹkan yẹn, nítorí pé nínú ìfẹ́ ni àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ yẹn ni ó ti jẹyọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi Bíbélì sọ fún wa, ó ní pé ìfẹ́ ni Ọlọ́run.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú wa kan wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú ìfẹ́ yín, tó wà nínú ìmọ̀ràn yín àti èròǹgbà yín fún ayé wa. Ẹ jẹ́ kó kalẹ̀ nínú ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Fún bí ọjọ́ mélòó ní ìsìn tí a ti ń ṣe ìkọ́ni nípa rírìn nínú ìfẹ́, à ń sọ nípa ìfẹ́ sí ọmọnìkejì. Tá bá sọ pé ìfẹ́ sí ọmọnìkejì, nǹkan kan tó yẹ ká ti ṣàkíyèsí nínú ẹ̀kọ́ yìí òun ni wípé ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí ọmọnìkejì, ó fẹ́ dàbí ìgbà wípé nǹkan méjì là ń sọ tá a bá sọ nípa ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí ọmọnìkejì, ṣùgbọ́n nǹkan kan náà ni méjèèjì, nǹkan kan náà ni méjèèjì. Ìdí ẹ̀ ni wípé Jésù Kristi jẹ́ ká mọ̀ nígbà tó ń sọ nípa àwọn tó jẹ́ wípé nígbà tí òun wà ní ìhòhò, wọ́n fi aṣọ bo òun, ìgbà tí ebi ń pa òun, àwọn tó jẹ́ pé àwọn fún òun ní oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé ẹnu wá yà wọ́n yẹn nínú ìwé Mátíù orí 25, ẹnu wá yà wọ́n yẹn pé ìgbà wo ni a rí tó wà ní ìhòhò tá a faṣọ bò ọ́? Ìgbà wo ni a rí tí ebi ń pa ọ́ tí a fún ẹ lóúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ó ní pé òun sọ fún wọn wípé níwọ̀n ìgbà tẹ́ ẹ ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin tí ó kéré jù yìí, ó ní wípé ẹ ti ṣe fún èmi náà. Kí nìyẹn ń kọ́ wa? Ó ní wípé kò sí ìyàtọ̀ láàárín ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí ọmọnìkejì ẹ̀. Nítorí náà, tá bá wo inú òfin Mósè tó jẹ́ ká mọ̀ wípé fẹ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ àti fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, tá bá wo méjèèjì, a ó rí i pé nǹkan kan náà ni. Ìdí ẹ̀ ni wípé kò sí bí a ṣe fẹ́ sọ wípé a fẹ́ràn Ọlọ́run ṣùgbọ́n àfìfẹ́ yẹn hàn sí ọmọnìkejì, bí ìgbà tí yẹn bá jẹ́ àgàbàgebè ni. Nítorí pé tá bá sọ pé a fẹ́ yàn ní ìsìn, kí ni nǹkan tí a ó fi hàn? Ó ní pé nǹkan tí ẹni yẹn fẹ́, a gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí nǹkan yẹn náà. Fún àpẹẹrẹ ní ìsìn, àwọn tó bá jẹ́ wípé bóyá wọ́n wà ní tẹ́ máa lọ sílùú òyìnbó, tàbí táwọn tẹ́ máa ti máa bá wọn òyìnbó, tẹ́ máa ti bá wọn da nǹkan pọ̀ dáadáa, nǹkan tí a lè ṣàkíyèsí ni pé àwọn òyìnbó fẹ́ràn ajá dáadáa. Wọ́n fẹ́ràn ajá wọn. Ẹlòmíín wà tẹ̀tẹ̀ jẹ́ wípé ajá yẹn gan ó fẹ́ràn ìjọmọ rẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n ó gbé dání báyìí, àti wọ́n bá gbé ọmọ dání tàbí kí wọ́n gbé sínú nǹkan tí wọ́n ń tì báyìí, bí tẹ́rù kan ọmọ ló wà nínú ẹ̀ ní, ṣùgbọ́n pájá ló wà nínú ẹ̀. Nǹkan tó jẹ́ kí n ṣàpẹẹrẹ yẹn ni pé ṣé rí tẹ́ bá wá bá òyìnbó pàdé, tẹ́ rí bó ṣe ń ṣètọ́jú ajá yẹn, bó ṣe fẹ́ràn ajá yẹn gidigidi gan, ẹ̀rẹ̀ lómi tó jẹ́ nínú wọn tó jẹ́ pé ó lè pe ibi iṣẹ́ rẹ̀ wípé òun ò lè wá ibi iṣẹ́ lónìí o, wípé nítorí pé ajá òun wípé ó ṣàìsàn. Ó lè sọ bẹ́ẹ̀, àwọn ò sì ní bá bínú nítorí pé wọ́n mọ̀ pé nǹkan tó ṣe pàtàkì fún ni. Nítorí náà, tó bá yẹ wípé ẹ fẹ́ rí ojú rere lọ́dọ̀ àwọn òyìnbó tó yẹ pé wọ́n ní ajá tó jẹ́ wípé ajá wọn wọ́n ń ṣètọ́jú ẹ̀ gidigidi gan, tó ṣe pàtàkì sí wọn gidi gan, nǹkan tẹ́ ẹ ṣe ni wípé ẹ ó rí wípé ẹ̀yin náà bóyá ẹ bá pàdé, ó gbé ajá yẹn lọ́wọ́, ẹ kọ́kọ́ bá ajá yẹn ṣeré wípé "Ah, this is very very cute. Ah, it's so lovely, it's so fine," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wọ́n ṣe pé ajá yẹn ló ṣe pàtàkì sí yín, sẹ́yìn pé èèyàn dúdú ni wá, ajá ò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì sí wa tó yẹn, ṣùgbọ́n nítorí wípé nǹkan tó ṣe pàtàkì sáwọn yẹn nìyẹn, nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Nítorí náà, láti rí ojú rere ẹni yẹn tàbí láti lè sọ fún ẹni yẹn wípé lóòótọ́ la fẹ́ràn ẹni yẹn, a gbọ́dọ̀ fìfẹ́ yẹn hàn, a gbọ́dọ̀ fi hàn wípé nǹkan tí ẹni yẹn fẹ́ràn, àwa náà fẹ́ràn ẹ̀. Ẹ jẹ́ ká wá fi yẹn ṣe àlàyé nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí. Bí èèyàn ṣe lè sọ wípé òun fẹ́ràn Ọlọ́run, òun ni wípé téèyàn bá fẹ́ nǹkan tó fẹ́, Kí ni Bíbélì sọ fún wa nípa nǹkan tí Ọlọ́run fẹ́? Bíbélì sọ, ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà, kò ṣeé ṣe kéèyàn ó kórìíra nǹkan tọ́lọ́run fẹ́, ṣùgbọ́n kó máa fẹnu rẹ̀ sọ fún Ọlọ́run wípé òun fẹ́. Nítorí náà ló fi ṣe pàtàkì láti fìfẹ́ hàn sí ọmọnìkejì. Ọ̀kan nínú àwọn kókó tó ṣe pàtàkì yẹn tá a gbọ́dọ̀ mọ̀ pé láti fìfẹ́ hàn fún ọmọnìkejì. Nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ fún wa lórí ìfẹ́, torí a ti ń sọ oríṣiríṣi nǹkan lórí ìfẹ́, lórí ìfẹ́ sí ọmọnìkejì fún bí ọjọ́ mélòó kan nísìnyí. Nǹkan tí mo tún fẹ́ fà pàkíyèsí wa sí òní wípé ìgbà míì wà tó yẹ pé a máa ń rò wípé a fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn, a fẹ́ rìn lọ́nà Ọlọ́run, a fẹ́ rìn nínú ìlànà Ọlọ́run, a fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó sì jẹ́ wípé ìhà tá a máa ń kọ sírú àwọn èrò bẹ́ẹ̀ òun ni wípé a ó wò pé kí ni nǹkan tọ́lọ́run fẹ́, kí ni nǹkan tó jẹ́ tó, kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, tàbí kí ni àwọn àṣẹ àti ìlànà àti Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa wípé máa ṣe báyìí, máa ṣe báyìí. Ṣùgbọ́n yẹn kọ́ lọ́nà, bẹ́ẹ̀ ni yẹn kọ́ lọ́nà. Ṣe rí ọ̀nà láti rìn nínú ìfẹ́ Ọlọ́run tàbí láti rìn nínú ìwà mímọ́ tàbí láti dúró ṣinṣin nínú ìlànà Ọlọ́run, òun ni láti rìn nínú ìfẹ́. Kí ni ìdí ẹ̀? Ẹ já lọ sí ìwé Róòmù. Ẹ já lọ sí ìwé Róòmù. Ìwé Róòmù orí 13. Ó sọ nǹkan kan fún wa tí mo fẹ́ kí a ṣàkíyèsí nípa ọ̀nà tó jẹ́ wípé èèyàn lè lo ìfẹ́ láti rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. Ìwé Róòmù orí 13, ẹ já wo ẹsẹ̀ 8, orí 13 ẹsẹ̀ 8. Ó sọ fún wa, ó ní pé, ó ní ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan, bí kò ṣe pé kí a fẹ́ràn ọmọnìkejì ẹni, nítorí ẹni tí ó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ ó kó òfin já. Kí ni ìtumọ̀ ó kó òfin já? Mọ̀ pé Yorùbá tó jẹ́ pé ó nílò àlàyé torí pé Yorùbá ayé àtijọ́ ni. Ó kó òfin já òun ni wípé ó ti rìn nínú gbogbo òfin yẹn ni ó ti mú gbogbo òfin ṣẹ, ó ti mú gbogbo ìlànà ṣẹ. Nítorí náà ẹni tó bá rìn nínú ìfẹ́ kò ní ojúṣe tàbí kò nílò láti máa rántí gbogbo ìlànà pátápátá tàbí gbogbo òfin pátápátá tí a fi fúnni láti lè má ṣẹ̀. Nítorí pé tó bá ti pinnu láti máa rìn nínú ìfẹ́, tó sì ń rìn nínú ìfẹ́, kí nìkan tó ṣẹlẹ̀? Òun ni wípé láì tiẹ̀ mọ̀ gan yóò máa rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. Nítorí pé bẹ́ẹ̀ sọ fún wa wípé ó ní pé ẹni tó bá rìn nínú ìfẹ́, tó bá fẹ́ràn ọmọnìkejì, ó ṣe kí ni o? Ó ti kó òfin já. Ó ti kó òfin já. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní pé he has fulfilled the entire law. Ó ti kó òfin já. Nítorí náà wípé ọ̀rọ̀ ìwà mímọ́ ni o, ọ̀rọ̀ má ṣe léyìí ni o, má ṣe tọ̀ ni o, tá a bá sáà ti rìn nínú ìfẹ́, a nílò láti rántí àwọn nǹkan yẹn. Nítorí pé nínú ìfẹ́ ni àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ yẹn ni ó ti jẹyọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi Bíbélì sọ fún wa, ó ní pé ìfẹ́ ni Ọlọ́run. Ìfẹ́ ni Ọlọ́run. Yẹn ni pé tí èèyàn bá fẹ́ bá Ọlọ́run rìn, tó bá sáà ti rìn nínú ìfẹ́, ó ti la gbogbo òfin yẹn já. Nǹkan tí Bíbélì sọ, kò sí mi mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló jẹ́ ká mọ̀ rú ẹ̀. Nítorí náà nínú fífi ìfẹ́ hàn, a fẹ́ ká mọ nǹkan kan tá a bá ka ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ àti òní, yẹn ni ọjọ́ 7 oṣù kínní ọdún 2024. Ó ní àwọn onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa tí a jọ gba Kristi, a ní ojúṣe náà láti fi ìfẹ́ hàn sí wọn. Nínú fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì, ṣe àpá àwọn tó wà láyìíká wa, kì í ṣe onígbàgbọ́ nìkan ló wà láyìíká wa, aláìgbàgbọ́ náà wà láyìíká wa. Nítorí náà gbogbo èèyàn ló yẹ ká fìfẹ́ hàn fún, gbogbo èèyàn ló yẹ ká ṣe ohun rere fún, gẹ́gẹ́ bí Bíbélì sì kọ́ wa. Ṣùgbọ́n tá a bá ní àǹfààní, ẹni tá a jọ gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, òun ló yẹ ká kọ́kọ́ fi ṣáájú nínú fífi ìfẹ́ hàn. Màá ṣàlàyé nǹkan tí mò ń sọ. Nǹkan tí mò ń sọ lélẹ̀, ṣe é pé nínú fífi ìfẹ́ hàn, ara ibi tí ìfẹ́ máa ń gbà yọ ni wípé ó máa ń fi fúnni. Ìyẹn ni wípé ó máa ń ṣètọ́jú aláìní nípa ìfẹ́, torí pé a lè sọ wípé à ń rìn nínú ìfẹ́ tá a bá ṣètọ́jú aláìní. Àpẹẹrẹ tí Jésù fi hàn fún wa ni wípé nípa ṣíṣe ìtọ́jú aláìní, à ń fi ìfẹ́ hàn. Nítorí náà, bóyá nísìn ṣíṣe ìtọ́jú aláìní, ara àwọn ọ̀nà tí ìfẹ́ ń gbà farahàn ó nìyẹn, ṣíṣe ìtọ́jú aláìní àti ìfifúnni, giving, àti ìfifúnni, giving nínú èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà, ẹni tó bá rìn nínú ìfẹ́, àwọn nǹkan wọn yóò jẹyọ, yóò ṣètọ́jú ẹni tí ò bá ní, yóò sì fi fúnni.
Pàápàá jùlọ tó yẹ kí a bá ní àǹfààní tá bá ní oore ọ̀fẹ́ láti ṣe. Ẹ sì wá mọ̀ yìí pé àwọn aláìní tó wà ní àyíká wa, Kìrìsìtẹ́nì wà, ẹni tí ò ń ṣe Kìrìsìtẹ́nì wà. Nǹkan tí Bíbélì kọ́ wa ò ní wípé bá a bá ti ní nǹkan láti fún àwọn ènìyàn, tàbí tá a bá fẹ́ fi ìfẹ́ hàn sí àwọn ènìyàn nípa ìfifúnni, àwọn tá a gbọ́dọ̀ fi ṣáájú òun ni Kìrìsìtẹ́nì ẹlẹgbẹ́ wa. Kò ń ṣèmi mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ á wo inú ìwé Galatia, Galatia orí 6, ó fìyẹn hàn wá. Galatia orí 6, ẹsẹ̀ 10 ni ó ló jẹ́ ká mọ̀ ìyẹn. Galatia orí 6 ẹsẹ̀ 10, ó sọ fún wa, ó ní pé ǹjẹ́ bí a ti ń rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣoore fún gbogbo ènìyàn. Ìyẹn ni pé àwọn wo ló ní ká máa ṣoore fún o? Ó ní gbogbo ènìyàn. Nítorí náà oore ni àwọn nǹkan méjì tá a kọ yìí, ṣíṣe ìtọ́jú aláìní àti ìfifúnni. À ń ṣoore fún àwọn ènìyàn ni. Ó ní pé àwọn wo ló yẹ ká máa ṣoore fún? Gbogbo ènìyàn. Gbogbo ènìyàn, gbogbo ènìyàn túmọ̀ sí àtònígbàgbọ́ o, àtàláìgbàgbọ́. Ṣùgbọ́n ẹ má ti rèlé, ẹ wo gbólóhùn tó tẹ̀lé nǹkan tó sọ yẹn. Ó ní àti pàápàá. Kí ni àtúmọ̀ àti pàápàá? Ìyẹn ni wípé eléyìí ṣe pàtàkì jùlọ. Lóòótọ́ ó yẹ ká máa ṣe oore fún gbogbo ènìyàn o, ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pàtàkì ju àwọn mìíràn lọ. Kí ni nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn? Ó ní wípé àti pàápàá fún àwọn tí í ṣe ará ilé ìgbàgbọ́. Àwọn wo ni ará ilé ìgbàgbọ́? Àwọn tá a jọ gbàgbọ́ nínú ìrere Kristi. Nítorí náà àwọn la gbọ́dọ̀ fi ṣáájú, nítorí pé ó sọ wípé àti pàápàá jùlọ. Nítorí náà tá a bá ní àǹfààní kan tá a fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tá a kọ́kọ́ gbọ́dọ̀ ronú òun ni àwọn tá a jọ gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, nítorí pé àwọn yẹn ni ará ilé ìgbàgbọ́ fún wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.